Ìjẹ̀ṣà guilty. Tí Bàbá Ìjẹ̀ṣà bá jáde, máa dá padà sẹ́wọ̀n yẹn. Ó guilty fún kan tí mo rò.
Ìyábọ̀ Alice Òjó, ó ti ṣe worst ẹ̀ fún yín. Ojú àpá kò lè dàbí ojú ara láyéláyé. You have to work with the stigma for the rest of your life.
Lizzy Anjorin àti Ìyábọ̀ Òjó bẹ̀rẹ̀ ìjà tuntun lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà lẹ́yìn ìgbà tí Bàbá Ìjẹ̀ṣà jáde látinú àhámọ́. Tá a bá gbàgbé, lọ́jọ́sí Ìyábọ̀ Òjó ó sọ̀rọ̀ wípé òun ṣetán láti dá Bàbá Ìjẹ̀ṣà padà sẹ́wọ̀n, ṣùgbọ́n nígbà tí Bàbá Ìjẹ̀ṣà dé yìí, kí ni Lizzy Anjorin, kí ló sọ? Kí ni Ìyábọ̀ Òjó náà, kí ló padà fún Lizzy Anjorin lésì? Gbogbo ẹ̀ náà ni ẹ máa rí nínú fídíò yìí, ṣùgbọ́n ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ ohun kan tí Ìyábọ̀ Òjó sọ lọ́jọ́sí náà kó tó di pé a máa wo fídíò náà ní pẹrẹu. Ẹ má gbàgbé, ẹ bá mi wo ibi tí wọ́n kọ subscribe sí nísàlẹ̀, kẹ́ bá mi click lórí subscribe button yẹn. Ọwọ́ tẹ fi ń tẹ subscribe yẹn, ní orúkọ Jésù, ẹ ò ní fi gbé ọmọ sí o.
Bàbá Ìjẹ̀ṣà guilty. Tí Bàbá Ìjẹ̀ṣà bá jáde, máa dá padà sẹ́wọ̀n yẹn. Ó guilty fún kan tí mo rò. Ó guilty bàjẹ́ bàjẹ́, kò sẹ́ni tó máa bá mi sọ. Tó bá jáde, máa dá padà síbẹ̀. Gbogbo láti mi máa ná sí wàhálà ì máa tálé mi torí.
Bàbá Ìjẹ̀ṣà, number one, àwa níjà tẹ́lẹ̀, màá gbà yín nímọ̀ràn pé ẹ má ṣe show, ẹ má sọ nǹkan kan. Ẹ ń ṣẹni tó máa sọ̀rọ̀ náà tẹ́lẹ̀, ṣùgbọ́n màá gbà yín nímọ̀ràn pé kẹ́ ẹ má sọ nǹkan kan. Etí ò sí mọ́ orí dàkúlà igi. Nǹkan tó bàjẹ́, ó ti bàjẹ́. Ìyábọ̀ Alice Òjó, ó ti ṣe worst ẹ̀ fún yín. Ojú àpá kò lè dàbí ojú ara láyéláyé. You have to work with the stigma for the rest of your life. I hope you'll be able to advise any youth in future tí wọ́n bá ń go through irú nǹkan tí Ìyábọ̀ Òjó máa ń ṣe fún àwọn èèyàn. I hope you'll be able to advise them to speak up. Bàbá Ìjẹ̀ṣà, mo parọ́ kan mọ́ yín nígbà tẹ́ ẹ wà níbi tán fi yín sí. Mo ní ní 2019, nígbà tí Ìyábọ̀ Òjó àti Ràkúnmí Onígbáná bẹ̀rẹ̀, mo ní pé ẹ pè mí pé kí n má sọ nǹkan kan. Mo wá sọ nǹkan kan fún yín. Mo ní Bàbá Ìjẹ̀ṣà, mo ní ohun tó ń ṣe fún mi, mo ló máa ṣẹlẹ̀ sẹ́yìn náà jọ kan. Mo níjọ́ títí yín bá máa ṣẹlẹ̀, mo ní ẹ̀mí survive ẹ̀. Ẹni nǹkan tẹ́ ṣàfẹ́ sọ fún mi ni pé kí n má sọ nǹkan kan mọ́. Mi ò dẹ̀ sọ nǹkan kan mọ́. Mo fara gba bully yẹn tí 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 nǹkan fi bàjẹ́ tán, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ó dá ẹ̀mí mi sí. Mo ṣe show kan lánàá, mo ṣe show kan lánàá, mo gbé ẹ̀rí síta bí Ìyábọ̀ ṣe gba àdírẹ́sì ilé mi lọ́ndà Gistlover, bí Ìyábọ̀ Òjó ṣe kó wá sínú estate mi gẹ́rẹ́ tí mo wed, bí Ìyábọ̀ Òjó ṣe gbé Fọlá Sàríyù sínú ilé ẹ̀. Gbogbo bí mo ṣe ṣe show yẹn tán, àwọn abiyamọ kan rí, ṣùgbọ́n lójú àwọn ẹlòmíì, kí ló ń sọ náà ni. Bàbá Ìjẹ̀ṣà, lálàkọ́kọ́, gbogbo àwọn tó ń kí ẹ congratulations lẹ́yìn, 99.9% wọn ló rán ẹlẹ́wọ̀n lọ. Fìyẹn sọ́wọ́ sí, ẹ má fi jẹun. Ẹ̀gbọ́n mi, gbogbo ìṣẹ̀dá tó ń kí ẹ kú oríire ní ìní mi ní 100%, 99.9%. Lálẹ́ yìí, nígbà tó ń gbọ́ pé ó jáde, ó yẹ kí àwọn fans yẹn, ó yẹ kán gbé placard pé "Justice for Ìjẹ̀ṣà". Ó yẹ kí society call fún immediate arrest Ìyábọ̀ Òjó. Bọ̀ wá rí wípé wọ́n ń kí ẹ káàbọ̀, wọ́n ń kí ẹ káàbọ̀ torí àwọn náà rán ẹ lọ. I will just advise you as a sister: ẹ̀pa òbóró mọ́, aṣọ òbọ̀ ọmọyẹ mọ́, ọmọyẹ tí mi ò gbowó ọjà. I just feel for you, I feel for you. Tó bá yẹ pé ní 2019 tí Ìyábọ̀ Òjó àti Ràkúnmí tó bẹ̀rẹ̀, tírú yín bá dìde, tẹ́ ẹ pé irú bàbá wa Prince Jídé Kòsọ́kọ́, tẹ́ ẹ pé bàbá wa, tẹ́ ẹ pé àwọn èèyàn, ṣùgbọ́n it has been part of you guys to tell the victims to keep quiet. Bàbá Ìjẹ̀ṣà, tọkàn yín bá balẹ̀ tán dáadáa, nígbà tí wọ́n ní kí a wá gba bail yín, ọjọ́ tó ní ká wá gba bail yín, ó kú ọ̀la àbọ̀túnla, Ìyábọ̀ Òjó gbé voice Mr. Lawal síta.
Níyàbọ̀ Òjó gbé Fọlá wá sunkún fọmọ ẹ̀tọ́rọ bára lórí cyberspace. Ẹlẹ́dàá yín rí mi wípé mi ò dalẹ̀ yín o. Ibi tá a fọ̀rọ̀ sí lọ̀rọ̀ ṣì wà. Ó kú ọ̀la àbọ̀túnla káwá gbà yín sílẹ̀ nígbà tẹ́ ẹ búra fún mi pé ẹ ṣe. Ó kú ọ̀la, gbogbo tán ní ká lọ fi perfect bail yín là ń wá. Ìyábọ̀ Òjó fi gbé voice Fọlá wá. Then Dorcas Sọjí, wọ́n gbé hòhò Mr. Lawal síta. Ìyábọ̀ Òjó destroy so many things. Ọ̀dọ̀ Ìyábọ̀ Òjó ni mo ti mọ̀ wípé tí Ìyábọ̀ Òjó bá fẹ́ ba ayé àwọn èèyàn jẹ́, ó máa ń gbé ṣìbáṣìbò lé gbogbo olùrànlọ́wọ́ èèyàn lọ́wọ́. Gbogbo ìṣẹ̀dá tó fẹ́ gbé ṣìbáṣìbò lálàánú mi lọ́wọ́, ọ̀run bá mi há lẹ́tà ikú òjijì fún tọmọtọmọ ẹ̀. Ọ̀run fi kú ọ̀kadà pa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà. Ta lẹni náà? Ta lẹni náà tó fẹ́ gbé ìdààmú hílà hílò pìtìpìtì ayé bá olùrànlọ́wọ́ mi? Ọ̀run dìde, bá mi já okùn ẹ̀mí ẹ̀ lójijì, kó fi ṣẹ̀sín àgbáyé. Ìyábọ̀ Òjó has done her worst. Baba Ọlọ́fà náà stood for you, and Ìyábọ̀ Òjó did not allow the man to stay long. I can imagine the level of bullied that made the man to buy everybody that wants to help you. Ìyábọ̀ Òjó went for them mercilessly. Bàbá Ìjẹ̀ṣà, tẹ́ bá wo fọ́tò mi bí mo ṣe bímọ tán, àánú Ọlọ́run lẹ fi rí èmi náà o. Gbogbo ìṣẹ̀dá tó dìde tán fẹ́ ràn yín lọ́wọ́ pátápátá pátá n'Ìyábọ̀ Òjó ló ṣàbùrú fún. Nígbà tẹ́ ẹ̀ sí ń lé, ó gbé òwò Very Dark Man jáde lọ́ndà same Gistlover. Ó ní pé àwa náà ó là jí 90,000 góòlù, 91,000, sorry, ẹ mi ṣe mistake ẹ, ok, torí gold tó wà lókè, 91,000. Wọ́n ń pè nìkan ní ẹ má yẹ kí n darúkọ, àwọn náà sunkún pé Ìyábọ̀ Òjó gbá wọn lọ ẹ̀wọ̀n. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn lẹ́yìn tẹ̀sí ń lé ara àwọn tó jọ ṣe case yín, ọmọ tiwọn náà kú. Ìyábọ̀ Òjó ló gbọ́ ọmọ lọ London, wọ́n ti ọrùn, wọ́n ti òkú ọmọ mọ́ Naira Marley. Naira Marley náà tún lọ ẹ̀wọ̀n. A ní gbogbo yín tẹ̀ ń tẹ̀lé Ìyábọ̀ Òjó, tẹ́lẹ̀ gbèjà Ìyábọ̀ Òjó, àdàbí tó bá jẹ́ pé orí òtítọ́ ní Ìyábọ̀ Òjó dúró sí. Àmọ́ tó bá jẹ́ pé Ìyábọ̀ Òjó jẹ́ ẹ̀dá tó fẹ́ràn aburú sí ìṣẹ̀dá tí ò ṣẹ́, gbogbo yín pátápátá tẹ̀ ń gbèjà Ìyábọ̀ Òjó, ẹ máa mọ sàárẹ̀ àwọn ọmọ yìí agbára àwọn tó nílé ayé. Gbogbo àwọn tí wọ́n gbèjà yín, kódà Mama Rainbow ṣe bẹ́ẹ̀dẹ̀ lọ́dún yìí, màmá dáadáa, kọ́ ló ń bá mi lọ́rẹ̀ mi, wọn kárí wọn pẹ́pẹ́pẹ́, kọ́ rí wa kó jẹ̀pẹ́. Àwa ò tẹ́rú tó lè celebrate ìyá Rainbow torí àṣìfẹ́kẹ́mi màmá wa gùn. Ìyábọ̀ Òjó máa lọ bully ìyá. Àrọ̀rá ń ṣàdúrà fún ìyá dáadáa lábẹ́ ilé mi. Folúkẹ́ Dáramọ́lá, Ọlọ́run ló gba òun náà sílẹ̀ o. Bàbá Ìjẹ̀ṣà, ìmọ̀ràn tí mo máa gbà yín ni wípé lálàkọ́kọ́, Very Dark Man, I don't know if you can bring Ìjẹ̀ṣà to your platform for interview and if you can help Ìjẹ̀ṣà. Very Dark Man, Very Dark Man, for those that knows Very Dark Man, I'm begging you guys, kindly tag Very Dark Man. Very Dark Man, if anybody helps Ìjẹ̀ṣà, Ìyábọ̀ Òjó may waste their life. As for my own side, I will continue to do my little and I will continue to expose Ìyábọ̀ Òjó further. But as for you, Very Dark Man, you have a very genuine platform. We don't mind if you can render assistance for Baba Ijesha. Ìyẹn lọ bẹ́ẹ̀. For the immigration service, àwọn prison whatever, àwọn prison stuff, ìrànlọ́wọ́ tẹ́ bá lè bá wa ṣe fún image Bàbá Ìjẹ̀ṣà, tó bá lè mówó wá fún, at the same time ó lè jẹ́ ambassador fún so many things. Ẹ lè organize àwọn Bọ́ọ̀ máa ń bá àwọn ọkùnrin sọ̀rọ̀ seminars kí bàbá Ìjẹ̀ṣà máa rí nǹkan fi jẹun. Ẹ mọ̀ pé kò ní sẹ́ni tó fẹ́ pè síṣẹ́. Ẹni tó bá pe Ìjẹ̀ṣà síṣẹ́, Ìyábọ̀ Òjó ready àti pa ẹni yẹn. Ẹ̀yin society, ẹ̀yin lè lè ran Ìjẹ̀ṣà lọ́wọ́. Individual cannot help Ìjẹ̀ṣà. Ẹ rí i pé Ìyábọ̀ Òjó tún ti ń fi private account sọ wípé ọmọ tó ń fi purọ́ mọ́ Ìjẹ̀ṣà, ó ló máa live with trauma. That's Ìyábọ̀ Òjó. How many of you have seen the comment pé the lady has to live with trauma? Ìyábọ̀ Òjó nìyẹn. Ministry of Justice, our amiable governor, ẹ má gbàgbé pé Ìyábọ̀ Òjó ó ṣe tìjẹ̀ṣà, ó mú jẹ. Ó gbé òwú Very Dark Man jáde, ó mú jẹ. Ó ṣe case Ìdúmọ̀tà against Lizzy Anjorin, ó mú jẹ. Gbogbo ẹ̀yin politician tẹ́ ń wò mí lálẹ́, that is a blow and is a point that may affect political career of the ruling party. Lẹ́yìn tí Ìyábọ̀ Òjó ti ṣèkà tán, she may pledge her loyalty with APC in order to destroy the image of APC. Ìyábọ̀ Òjó may pledge her loyalty to LP just to destroy their image. And if PDP adopt Ìyábọ̀ Òjó, it is going to be F9 for them. And for those of you tẹ́ fi Ìyábọ̀ Òjó ṣe ambassador, as you can see what Ìyábọ̀ Òjó used to do now, as you can see what he has done to people, innocent people, tó o bá lọ patronize àwọn tí Ìyábọ̀ Òjó polówó fún, bó o ṣe máa lọ ẹ̀wọ̀n gbére, àbí kán ju ẹ sódò, àbí kán pa ẹ́, kán gbé òkú ẹ lọ. Tó o bá rí i pé Ìyábọ̀ Òjó àbí ọmọ Ìyábọ̀ Òjó wọ́n ń polówó fún èèyàn kan, don't forget Mohbad is still in mortuary. Don't forget Mohbad is still in mortuary. Ìwọ kò lọ rajà lọ́wọ́ àwọn tí Ìyábọ̀ Òjó ń polówó fún, àbí kó o rajà lọ́wọ́ àwọn tí ọmọ Ìyábọ̀ Òjó ń polówó fún. Ìwọ dẹ́jà Ọlọ́run, kó o rajà lọ́dọ̀ àwọn tí Esabod ń polówó fún. Ìwọ dẹ́jà ẹ̀já ni kí wọ́n dá, kó o sọ pé kò sí ọ̀nà tó máa ṣẹlẹ̀. Ta ló fún mi lówó? Ta ló fẹ́ sọ fún mi mo ti fẹ́ rajà? Ìwọ sọ bẹ́ẹ̀. Ogun ní ṣi ni mú, èpè kì í ṣìyàn jà. Ọmọdé burúkú ó bojú wẹ̀yìn, òjọ́ kó lolúwéré ń pààyàn. Tó o bá lọ rajà lọ́wọ́ anybody tí Ìyábọ̀ Òjó polówó fún, pẹ̀lú gbogbo aburú tí Ìyábọ̀ Òjó ti ṣe fún àwọn èèyàn, àti Ìyábọ̀ o, àtàwọn tó gbé polówó fún o, àtẹ̀yìn tẹ́ lọ́n patronize àwọn tó gbé polówó fún Ìyábọ̀ àbí tó gbé polówó fún ọmọ Ìyábọ̀ Òjó, gbogbo yẹn pátápátá,